Èyí ni bí Pásítọ̀ Remote ṣe rọ̀jò èpè lé Mr Macaroni lórí. Ó dájú pé gbajúgbajà adẹ́rìn-pọ̀ṣónú ilé wa ní Adébọ̀wálé Adédayọ̀ táwọn èèyàn mọ̀ sí Mr Macaroni kò retí ohun tójú ẹ̀ rí lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 1 oṣù karùn-ún ọdún 2023 yìí. Kò lè retí ẹ̀ lóòótọ́, torí àwọn tí wọ́n ṣètò nǹkan ọ̀hún fún un kò fún un lára rárá. Sọ̀púráìsì ni wọ́n fẹ́ẹ́ fi ṣe fún un. Àmọ́ eléyìí kúrò ní kékeré o. Ètò ayẹyẹ ọjọ́òbí 30 ọdún tí Débọ̀ tó fẹ́ràn láti máa kópa bàbá olówó dádì wa nínú àwọn fíìmù rẹ̀ dókè èèpẹ̀ ni. Lákọ̀ọ́kọ́, ọjọ́ ọlídé ní ọjọ́ náà, àyájọ́ ọjọ́ àwọn òṣìṣẹ́ kárí ayé tí kálukú wà nílé ẹ̀ tí wọ́n ń wo bí gbogbo nǹkan ṣe ń lọ ni. Èyí kò lè jẹ́ kí Mr Macaroni mọ̀ pé wọ́n ń fi ètò àgbàyanu kan perí òun níbì kan. Lẹ́ẹ̀kejì, ọjọ́òbí rẹ̀ gan kò tíì pé. Àyájọ́ ọjọ́ 3 oṣù karùn-ún gan lọ́jọ́òbí ẹ̀. Bí wọ́n bá tiẹ̀ sọ fún un pé ohun kan máa wáyé, kò lè retí pé ṣáájú ọjọ́ náà ni. Nígbà tí arẹwà obìnrin tó máa ń ṣeré kéékèèké lórí ayélujára ní Bùkúnmi Adéàga Ìlọ̀rí táwọn èèyàn mọ̀ sí Kíkì bọ́lẹ̀ nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan tí wọ́n fi tan Débọ̀ wá sí gbọ̀ngàn tí wọ́n ṣe lọ́ṣọ̀ọ́ girimijin pẹ̀lú àwọn àwòrán àti àkọlé tó ṣàfihàn rẹ̀ àti ọjọ́òbí 30 ọdún tí wọ́n ń ṣe fún un. Ìgbà náà lọmọkùnrin tó fẹ́ràn láti máa fowó ńlá ta àwọn ọmọge tó lómi lára nínú fíìmù rẹ̀ lọ́rẹ yìí tó fura. Bí Débọ̀ ṣe bọ́lẹ̀ nínú ọkọ̀ náà tí Kíkì ní kó máa tẹ̀lé òun ká lọ, èyí lohun tó ṣẹlẹ̀.
All right, check, check, check. Make way for him, make way for him, ladies and gentlemen. Make way for him, make way for him, make way for him. Make way for him, make way for him, make way for him. Make way for him, make way for him, make way, make way. Make way. Can we get him a seat? Can we get him a seat very quickly, please? Get him a seat, get him a seat, get him a seat very quickly. Macaroni is about to cry, shedding tears of joy. Let's all be seated, let's all be seated. Let's be seated, let's be seated. Yes. Seated, let's be seated. Let's be seated, let's be seated. Let's be seated, ladies and gentlemen. Let's be seated, let's be seated, let's be seated.
Bí ọkùnrin yìí ṣe ń gbójú sókè tó ń rí àwọn òbí rẹ̀, àbúrò, ẹ̀gbọ́n, mọ̀lẹ́bí, àwọn ọ̀rẹ́, àwọn alájọṣe eré adẹ́rìn-pọ̀ṣónú ẹlẹgbẹ́ rẹ̀, àwọn onítíátà, àwọn olólùfẹ́ rẹ̀ àti ètò àkànṣe tí iléeṣẹ́ tó ń pọn ti bíà Goldberg èyí tí Débọ̀ ń ṣe aṣojú fún ti ṣe kalẹ̀, níṣẹ́ lomijé ayọ̀ ń dà lójú ọkùnrin náà bí òjò. Borí rẹ̀ ṣe ń wú, tẹnu ń yà á, bẹ́ẹ̀ ló ń sunkún kíkankíkan, bó tilẹ̀ jẹ́ pé ẹkún ayọ̀ ni. Kí Débọ̀ tó wọlé ni wọ́n ti kọ́kọ́ ní káwọn èèyàn kan díje láti kópa bí Débọ̀ ṣe máa ń ṣe nínú fíìmù rẹ̀. Wọ́n ní kí wọ́n ṣe bíi Débọ̀, kálukú wọn sì pààyàn lẹ́rìn-ín.
Wa, mommy wa, where are you now? Motunde has bring another husband home. Ah, sit down, sit down, mommy wa. Hello, Motunde, you are bringing another one. You sure this one is?
You understand? Freaky, freaky. See, don't let anybody know about this, eh? Ah, freaky, freaky. I am freaking your account.
Daddy, my husband is here. Oh. Oh. You're welcome. You can have your seat. Have your seat.
Freaky, freaky! Guess what? I just sent you 500,000. Oh! You said the father is here, right?
Lásìkò ayẹyẹ náà, onírúurú nǹkan làwọn èèyàn sọ nípa ọmọkùnrin náà. Ìhà ọ̀tọ̀ọ̀tọ̀ ló kọ sí àwọn àlejò tó wà níbẹ̀, ṣùgbọ́n ju gbogbo rẹ̀ lọ, ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn tó wà níbẹ̀ ni wọ́n jẹ́rìí sí i pé ọmọlúàbí tí wọ́n kọ́ tó sì gba ẹ̀kọ́ ni. Wọ́n ló níwàá kíkanjú, ó kóni mọ́ra, bẹ́ẹ̀ ló sì jẹ́ pé afúnimáwòbẹ̀ ni. Wọ́n ní kò sí ẹni tí Mr Macaroni kò lè ràn lọ́wọ́. Bó ṣe máa ń fi owó ránṣẹ́ sàkáǹtì àwọn èèyàn nínú eré, bẹ́ẹ̀ náà ló ń ṣe lójú ayé. Àwọn kan tún sọ̀rọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn. Wọn ló nífẹ̀ẹ́ mẹ̀kúnnù, ó sì máa ń ṣàánú àwọn ọ̀dọ́ àtàwọn àgbàlagbà. Ẹnikẹ́ni tí wọ́n bá fẹ́ rẹ́ jẹ kì í ṣe lójú Débọ̀. Àwọn ọ̀rẹ́ rẹ̀ wá bẹ́ẹ̀ lẹ́bẹ̀ kan o. Bẹ́ẹ̀ ni Pásítọ̀ Remote tó rọ̀jò èpè sọ ìrírí rẹ̀ pẹ̀lú Adébọ̀wálé Adédayọ̀. Bó ṣe ń sọ ló ń ká a lára, tó sì ń bu èpè ńláńlá jó ọkùnrin adẹ́rìn-pọ̀ṣónú náà. Àdúrà tí gbogbo èèyàn ń gbà fún dádì wa ni pé kó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún lókè èèpẹ̀, nínú owó, nínú àlàáfíà àti nínú ìlera pípé. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.